Gbígbé ní àwọn ọmọ tí ò fẹ́ kọ́ṣẹ́ mọ́, owó ojúmọ́ làwọn ọmọ wọn wá nísìnyí.
Owó òjijì. So owó òjijì káwọn sá owó sá ni làwọn ń lé.
Òjijì ni mi ò sì fẹ́ ṣe yahoo, mi ò sì fẹ́ sáré ju kádàrá mi lọ, so ló yẹ kí n sì wà ní ibi iṣẹ́ yìí torí ọjọ́ iwájú.
Ọ̀nà tí wọ́n ń gbà owó tí wọ́n ń wò ni pé ọjọ́ ọ̀la, wọn ò wo ọjọ́ ọ̀la, ọ̀la òjọ́ ni wọ́n ń sáré. Wọn ò sáré pé kíní yìí ó dọ̀la máwọn lọ́wọ́. Àwọn tí ń sì ń sáré yẹn, tí wọ́n padà dà lọ́la, àwọn gan ò mọ̀.
Ẹ yọ, a rí i pé láyé òde òní, àwọn ọmọ wọn ò kọ́ṣẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀. Kí lẹ̀yin rò pé ó fà á?
Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn nǹkan ló ń fa àìjẹ́ kí àwọn ọmọ kọ́ṣẹ́ mọ́ lóde òní. Ẹ rí i pé níjọ́un, ọmọ tí ò bá mọ̀wé, wọn á ní kó lọ Èyí tó bá jẹ́ pé ìwé ni ó bá kà, wọn á ní kó lọ kà á.
kọ́ṣẹ́.
Ó bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn. Ẹ rí i pé àwọn òbí wa níjọ́un, ṣáàtì tán máa ń gbá ni pé wọ́n á wò wípé sọ́mọ ilé ṣiṣẹ́ ni ọkọ ni àbí ó kàwé. Èyí tí ó bá kàwé, wọn á ní kó lọ kàwé. Èyí tí ó bá kọ́ṣẹ́, wọn á rí i pé iṣẹ́ lélẹ́yìí ó kọ́. Ẹ rí i pé nígbà yẹn, kápẹ́ńtà pọ̀, bíríkìlìyà pọ̀, kálukú fi ọmọ rẹ̀ síbẹ̀. Àwọn tó ń dẹ̀ ń kàwé náà, wọ́n ń kàwé. Àkọ́kọ́ ni pé gbogbo àwa tí a wà láyé lóde òní la fẹ́ kí ọmọ wa ó kàwé àti àbándọ̀ Tó bá tí wọ́n àbádọ́ sẹ́yìn, ó wá ń jẹ́ problem fún gbogbo wa, torí àwọn ọmọ yìí, ìwé ìwé la fẹ́ kí wọ́n kà.
iṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ tí kò táwọn bá ti lọ kàwé, táwọn bá ti débẹ̀ ni àwọn ó kó owó wọn mú iṣẹ́ ọwọ́ ìgàngán ní ọ̀kúnkúndùn mọ́. Ẹ bẹ̀ rí ní ayé jọ́hun, tó wọn bá ti kọ́ṣẹ́, ẹni tó bá lọ sí iléèwé tó bá ti ń gbowó bọ̀, ẹni ọkọ́ṣẹ́ náà ó gbà lọ́wọ́ rẹ̀ ń bẹ̀. Kò sí yẹn mọ́ this time around. Ilé tó wá sí kejì ń bẹ̀ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí, ọ̀nà tí wọ́n ń gbà rí owó, bóyá ká pé online ni o tàbí any other places ni o, ó ti ń jẹ́ affect fún orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ọ̀nà tí wọ́n ń gbà rí owó. Ẹ̀fẹ́ kọ́mọ míì ọ̀fẹ́ iṣẹ́ pé tó bá ti mú fóònù dání, ó sábà pé wọ́n sáré rí owó tó ń jẹ. Kódà púpọ̀ náà ọmọ tí wọ́n ní kó lọ kàwé gan, ọ̀pọ̀lọpọ̀ ẹni ìfojúsùn tí wọ́n ní kó lọ kà. So ara àwọn problem táwọn wá ní ni pé tẹ́ bá rọ́mọṣẹ́ nísìn, ẹni tí yóò bá lọ́mọṣẹ́ lọ́dọ̀ bóyá bíi méjì àbí mẹ́ta, èèyàn lè mọ encourage àwọn ọmọ yẹn. Yàtọ̀ sí pé ẹ rí i pé níjọ́ tọmọ bá lọ bí iṣẹ́, bàbá rẹ̀ ó fún lówó, ìyá rẹ̀ ó fún lówó. Owó tí wọ́n fún wọn ní ìsìn, bóyá káàdì lásán làwọn ọmọ yẹn ó fi rà. Tí wọ́n bá máa rí nǹkan kan lọ́dọ̀ ọ̀gá tí wọ́n bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀, àwọn ọmọ ọ̀kọ́ṣẹ́ mọ́. Irú bí mo ṣe wà ní ìsìn, bá ṣe jẹ́ iléeṣẹ́ tẹ́ bá wọn bẹ̀, bóyá la ní ju ọmọṣẹ́ méjì mẹ́ta lọ. Bá a dẹ̀ ṣe ní méjì àbí mẹ́ta yẹn, àjọ ń ṣe é wùsèwùsè fúnra wa ni. Tó tí ó bá rí bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn wọn ní dúró.
Nǹkan tẹ́ ẹ sọ ọ̀dà, mò ń gbọ́ yín náà, ẹ sọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ làwọn wa máa ń mú lórí mú lọ́rùn pé wá kọ́ṣẹ́, tó jẹ́ pé iṣẹ́ ìgbọ̀n ò tiẹ̀ wù wọ́n kọ́ mọ́ bí wọ́n bá gbọ́kadà, kí wọ́n sì jókòó sínú ilé ká máa tẹ fóònù. Problem tó wà lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ òun nìyẹn.
Ok, ẹ sọ̀rọ̀ kan sí ẹni pé ẹjọ́ ń yọ síra yín. Ẹ ń sọ fún mi wípé sì tí ẹ bá tẹ̀ lọ́mọṣẹ́ gan, ẹ máa fún lówó kọ́ lẹ̀ ń sọ yẹn.
Dandan nìyẹn, torí tí ẹ bá máa fún ní nǹkan, kò ní mọ̀ pé nǹkan wà bí iṣẹ́ tẹ̀ ń ṣe o. Níjọ́ ni ọmọṣẹ́ máa ń sin ọ̀gá rẹ̀, but this time around, ọ̀gá ó sin ọmọṣẹ́, ọmọṣẹ́ náà ó sin ọ̀gá ni.
Ọ̀dà, láyé ìgbà tí yín, tẹ bá ṣe nǹkan níbi iṣẹ́ tẹ ṣe, ọ̀gá yín máa mú bí ọ lè mú bí wáyà kan fi nà yín. Ṣẹ́yìn ṣe máa ń na àwọn ọmọọṣẹ́ yín?
Èèyàn gbọ́dọ̀ dánrú rẹ̀ wò ní déédéé ayé òde òní tá a wà yìí. Níjọ́ táwa bá pẹ́ ká tó débi iṣẹ́, ó ní iye ẹgbàá tá a jẹ. Tí àbá wá bí iṣẹ́, ó ní iye ẹgbàá tá a jẹ. Tó wá ṣe wípé wọ́n bá ara wa ṣẹ́, àtúnpẹ́ ká tó dé, àtúnjìyà. Tí èèyàn bá dánrú rẹ̀ wò ní ìsìn, olúwa rẹ̀ ti dáná, àwọn ọmọ gan ò ní wá mọ́. Nígbà bá lù lẹ́nìí, yọkàn sá lọ ni. Àmọ́ yẹn tẹ́ ẹ̀nẹ̀kẹ́ tó yẹ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ jù gan, wọ́n sá lọ ni. Lẹ́yìn pé kẹ́yìn sáà mọ dọ́gbọ́n tù ẹ tó bá ní àǹfààní kò yẹ encourage àwọn tó bá ní ọmọ iṣẹ́ kan àbí méjì lọ́dọ̀ pé wọ́n má lò wọ́n nílòkulò, torí pé àwọn ọmọ yìí already láti kọ́ṣẹ́ mọ́. Wọ́n bá dẹ̀ rí pé wọ́n lè máa ṣe fún àwọn ọmọ yẹn tí wọ́n máa ń jẹ́ àǹfààní fún wọn, tí wọ́n fi máa dúró, ẹnìkan máa ṣe tọ́ra yóò rí bíi tijọ́ mọ́.
Ọ̀dà, ẹ tún jẹ́ n béèrè béèrè kan.
Ẹ béèrè.
Àwọn ọmọọṣẹ́ yín, wọ́n máa ń lọ sílé lọ báyàwó yín fọṣọ, bá wọn pọnmi, àbí?
Ààyè john lè yan, èèyàn gbọ́dọ̀ dánrú ẹ̀wò ní ìsìn.
Ah, ó lágbára o. So gbogbo àwọn nǹkan tí ẹ̀yin kọ́ látọ̀dọ̀ ọ̀gá yín gbà yẹn, àti pé discipline, wọ́n ṣe máa ní pé ẹ̀ṣẹ̀ báyìí, iye báyìí, kò sí irú ẹ̀ mọ́ báyìí.
Sírú rẹ̀ mọ́. Tí wọ́n bá ti ṣe irú ẹ̀ ní ìsìn, ọmọ ò ní dúró.
Ọ̀dà.
Kódà ọmọ téèyàn bí fúnra èèyàn gan, bẹ́ẹ̀ bá lù lálùjù ní ìsìn, tó bá yẹ sálọ mẹ́yàn lọ́wọ́, ẹ̀ ní padà rí mọ́. Yóò ká ẹ̀rọ náà nìyẹn.
Ọ̀dà, ṣé ẹ̀bi ìjọba ni àbí ẹ̀bi ará ìlú?
Ṣe rí ẹbí yẹn, ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ òbí, ó dénú ìlú, ó dọ́dọ̀ ìjọba.
Ọ̀dà, ẹ bá wa ṣàlàyé.
Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ òbí ni pé ẹ rí i pé níjọ́ tóbi bá ní pé ọdún mo fẹ́ kọ́ ọmọ mi ó ṣe rè, ọmọ yẹn ò ní yẹ lọ́wọ́ ẹ̀ wò. Òbí tí ó sọ bẹ́ẹ̀ yóò lóúnjẹ tí ó fọmọ, yóò ní tí ó mọ̀ sí fún tọ́mọ ó fi gbọ́rọ̀ sí.
Ẹ bá ń gbé máìkì yẹn sẹ́nu torí àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Púpọ̀ òbí Kí ló jẹ́ wípé àwọn gan ọ̀rá ààyè tọmọ mọ́ lórí pé wọ́n ra ààyè mójútó ọmọ. Àìsàmójútó láti inú ilé wa, wọ́n kọ́kọ́ ń fa problem ilé ìta ní. Ní ọ̀dọ̀ tí eníjọba dé sọ̀rọ̀ pé nísìnyí wọ́n ní ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀.
ẹ̀ṣẹ̀
Bí èèyàn bá ṣẹ̀, ìjìyà tó bá tọ́ tẹ́ ẹ bá ti fún un, yóò lè mọ̀ yìí pé kíní yìí ò dáa. Ṣùgbọ́n ní ìsìn, ẹni tó ṣẹ̀ gan ní ìsìn báyìí, tí wọ́n tó bá tí ẹni tí wọ́n ṣẹ̀ ọ̀bà múra dáadáa, ẹni tí wọ́n ṣẹ̀ ní ó tó jẹ̀bi. Ìyẹn jẹ́ side ti Ìjọba.
ìjọba.
So nínú ti ìlú, ẹni pé níjọ́ tọmọ tèmi bá ṣẹ̀, tá a bá jọ wà ládùúgbò, tá a bá jọ wà lẹ́fàrúmẹ́ǹtì, tọmọ mi bá ṣẹ̀, ẹ̀yin lè bá ọmọ tèmi wí, èmi lè bá ọmọ tí wí, a lè bọ́ ọmọ ara wa wí mọ́ nísìn.
Bẹ́ẹ̀ni sà.
So ibi tí problem yẹn ti wà nínú ìlú nìyẹn, débi pé tẹ́nìkan bá bímọ, wọ́n ní gba èèyàn ní ọmọ Ní ọmọ tọ́.
ló máa tọ́.
Tó bá ṣe nǹkan tí ọ̀dà wọn lù ú bì, tó bá ṣe nǹkan tí ọ̀dà wọn lù ú bì, kò sí rẹ̀ mọ́ nísìn. Ẹ̀yin gan tẹ́ lọ́mọ gan, ẹ̀ nífẹ̀ẹ́ bá wí jùjù gbèsè àkọ́ńbà tó ń di pé yóò sàlọ́mọ yín lọ́wọ́. So problem tàwọn ọmọ náà ni pé a kàn bẹ̀ wọ́n kí wọ́n múra sí ọjọ́ ọ̀la wọn, torí pé gbogbo ìgbé mi ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ máa ń sọ fún wa pé n tí a bá fara ṣiṣẹ́ fún ní máa pẹ́ lọ́wọ́ So bí àárín yẹn ṣe rí, kò jù bẹ́ẹ̀ lọ.
lọ́wọ́ ẹni. Tí àwọn èèyàn bá fẹ́ gbéṣẹ́ fún yín sà, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti ibi tẹ́ wà pẹ̀lú nọ́mbà yín sà.
Orúkọ mi ni Mr. Tijani Najim Ọláìyá, Mental Work. Mo wà ní behind NECO office, Ataoja Estate, Òṣogbo.
Ó dà, nọ́mbà yín?
Nọ́mbà mi ni 08038195359.
Ẹ ṣé púpọ̀ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yes, sir.
Thank you very much.
Yes, sir. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá káàkiri àgbáláyé.
Èmi ni Mudasiru Ọláyanjú, mechanical engineer.
Ok, a rí i pé mechanic shop yín náà lè yan àwà yìí.
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, because ẹ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí i pé àwọn ọmọ wọn ò kọ́ṣẹ́ mọ́. Even iṣẹ́ bẹ́ẹ̀ gbé signboard síta pé a nídìí ẹni tó máa ṣiṣẹ́ ta tẹ̀ máa fún ní salary, àwọn ọmọ wọn ò kọ́ṣẹ́, wọn ò dẹ̀ fẹ́ ṣiṣẹ́. Kí lẹ̀yin lérò pé ó fà á?
Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí ni, àti pé ní àwọn ọmọ tí ò fẹ́ kọ́ṣẹ́ mọ́, owó ojúmọ́ làwọn ọmọ wọn wá nísìnyí.
Owó ojúmọ́ ni wọ́n wá.
Ojúmọ́.
Ọ̀dà, ẹ jẹ́ ká.
Ọkàn wọn ò kọ́ṣẹ́ mọ́. Kódà ọmọọṣẹ́ tí a bá sì ní gan lásìkò tá a wà yìí gan, ẹlẹ́mọ̀ bọ̀ àti jíjẹ àti mímu ẹlẹ́gbọ́dọ̀ mọ gbọ́kọ́ ó lè ráàyè dúró níbi iṣẹ́. Tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ṣe ọmọ iṣẹ́ kankan kò sí mọ́. Gbọ́dọ̀ ilé tó bá fún ìgan, tẹ́ ẹ̀ bá tún mójútó gan, tẹ́ ẹ̀ bá mójútó ní kó lọ́mọ gbọ̀kadà owó ojúmọ́ tàbí kó lọ́mọ ṣe yahoo yahoo ló pọ̀ jù lọ́rọ̀ wọn ní ìṣe, ọkàn wọn ò kọ́ṣẹ́ mọ́.
Ó dà sà, ẹ jẹ́ kí n wá béèrè àwọn question kan lọ́wọ́ yín. Láyé ìgbà tí yín tẹ́ bá lọ síbi iṣẹ́, tẹ́ ẹ bá ṣe dáadáa, ọ̀gá yín á mú fan belt á nà yín. Ṣé ẹ ṣì máa ń na àwọn ọmọ ìkọ́ṣẹ́ láyé òde òní?
Ah, ọmọ òṣèré náà máa láyé ìsìn o. Kọ́ táwa kọ́ṣẹ́, kò sọmọṣẹ́ tó lè kọ́ṣẹ́ irú rẹ̀ mọ́, torí wọ́n ó tá a bá ṣèṣì ṣe báyìí, wọ́n ó nà wá débi pé a sì gbọ́dọ̀ délé ká sọ fáwọn òbí wa, àwọn òbí wọn tó ti wá padà pé ká tó padà pé a gbọ́dọ̀ kọ́ṣẹ́ yìí dandan ni. Àmọ́ láyé ìsìn, tẹ́ bá lè fẹ́ gba kan ọmọ mi lásán gan, tàbí tẹ́bí bá ń pọ̀ ọmọ mi lásán gan, tẹ́ bá mọ̀ pé kíní ó lè má débi iṣẹ́ mọ́. Ọmọ mi gan lè kojú, ó lè lọ dènà dọ̀gá gan lójú ọ̀nà kẹta tún ṣe ìyàfọ́ gá mi lójú ọ̀nà.
Ó dà, ẹ jẹ́ kí n tún wá béèrè léyìí. Láyé ìgbà tẹ́yìn ń kọ́ṣẹ́, torí mo ní àwọn ọ̀rẹ́ àtàwọn ẹ̀gbọ́n náà tó tún kọ́ṣẹ́ àtàwọn àbúrò, ìgbà yẹn ọ̀gá lè sọ fún ọmọọṣẹ́ pé ó yá, ẹ lọ sílé, ẹ lọ báyàwó mi pọnmi, ẹ báyàwó mi fọṣọ. Ṣé ó sì rí bẹ́ẹ̀ láyé òde òní?
Ah, kò sí ìwẹ̀ mọ́ láyé tá a wà yìí o. Ayé ìjọ ò lè yàn wá. Ayé ìgbà táwa fi kọ́ṣẹ́, á fọṣọ ìyàwó ọ̀gá tó ń lọ, á lọ ní lọ dáná, kódà kò síṣẹ́ tá a yìí ṣe. Á tún lọ bá gbọ́gà ṣiṣẹ́ lóko, àmọ́ kò sí láyé ìsìn mọ́.
Ó dà sà, láyé ìgbà tẹ́yìn sọ̀rọ̀ yìí, ok, nísìnyìí àwọn ọmọọṣẹ́, ẹ mọ̀ pé tí ọ̀gá bá gbaṣẹ́ láyé ìgbà kan, ọ̀gá ló lówó ẹ̀. Ṣùgbọ́n nísìnyìí, ṣé bẹ́ẹ̀ náà lóyún ṣe rí? Ṣé àbẹ́yìn ṣì máa fọ́ ọmọọṣẹ́ lówó tẹ́ bá gbaṣẹ́?
Ó dandan ká fọmọṣẹ́ lówó. Tá a bá fọmọṣẹ́ lówó, tá a bá gbaṣẹ́ ní ìsọmọṣẹ́ kò ní wájọ́ kejì mọ́.
Ọmọ tó sì ń kọ́ṣẹ́ lọ́wọ́ tẹ́ bá
Ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́wọ́, àti jíjẹ àti mu, yóò jẹ yóò mu, ẹ̀ lẹ gbọ́dọ̀ máa dáhùn fún.
Tó jẹ́ pé ó ń kọ́ṣẹ́ lọ́wọ́ yín.
Tó ń kọ́ṣẹ́ lọ́wọ́, ẹ tuntun gbọ́dọ̀ ní àmójúkúrò pẹ̀lú sẹ́mi gan tó bá ṣe. Ẹ gbọ́dọ̀ mọ́ sọ pé gbogbo bó ṣe ríṣẹ́ lẹ́mọ̀ gbowó ọwọ́ ẹ̀, kò ní wájọ́ mi mọ́.
Ok, tí ọmọọṣẹ́ bá ṣiṣẹ́ báyìí, tí èèyàn tẹ́ bá tí kọ́sítọ́mà bá sanwó fún ẹ, gbójú kúrò, ẹ ní gbowó yẹn lọ́wọ́ ẹ̀.
Kì í ṣe bá ní gbà á, lè gbà á, àmọ́ tó bá lọ lálẹ́, a gbọ́dọ̀ fún lówó.
Tó bá lọ lé lálẹ́, gbọ́dọ̀ fún lówó.
Ó sì gbọ́dọ̀, a tún gbọ́dọ̀ fún lówó tí ó fi jẹun, owó oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán.
Owó tó máa fẹ́.
Pé yóò lọ.
Ó lágbára o. Ó dáa, ẹ bá ń gbé máìkì yẹn sẹ́nu dáadáa o. Ó yá, Bí nǹkan ṣe wá ń lọ yìí tí àwọn ọmọ ò kọ́ṣẹ́ mọ́, kí lẹ rò bí ó máa fà lọ́jọ́ iwájú?
Ah, kò ní dáa o, torí àwọn ò fẹ́ kọ́ṣẹ́ mọ́, àti rí èèyàn kọ́ṣẹ́ lọ́jọ́ iwájú á le díẹ̀. Èèyàn ọ̀sẹ̀ ni wọ́n bá bẹ àwọn èèyàn, ẹ mọ̀ times three, times four owó lẹ́ẹ̀ mọ̀ san fáwọn tó bàbá yẹn ṣiṣẹ́, torí àwọn tó bá ní àforítì nìkan ló lè wà lẹ́nu iṣẹ́ mọ́. Tó bá yá, tó bá ìgbẹ́ ní ẹwúrú ọbọ̀ ọ̀bọ̀ kan wá tí ó bá ṣiṣẹ́ nìṣẹ́ báyìí, kò sọ ọmọ ṣẹṣẹ́ tó lè ṣẹṣẹ́ bí èèyàn méjì, èèyàn mẹ́ta ni. Kò sọ ọmọ ṣẹ́ tó lè bá, kò sọ ọmọ ṣẹ́ mọ́. Ọmọ ṣẹ́ tẹ́ bá lè mú wá ní ìsìn gan, bùkátà gan ju bùkátà ọ̀gá tó gbà ṣiṣẹ́ gan, tó fẹ́ bá ṣiṣẹ́ gan lọ.
Ọ̀dà ẹ, pẹ̀lú bí kinní ṣe wá rí, ẹjọ́ ta ni? Ṣé ẹjọ́ òbí ni àbí ẹjọ́ ẹ̀yin ọ̀gá tẹ̀ ń kọ́ àwọn ọmọ yẹn níṣẹ́, àbẹ́jọ́ ìjọba?
Ẹjọ́ ó wà látọ̀dọ̀ òbí, ó tún wà látọ̀dọ̀ federal government náà, látọ̀dọ̀ ìjọba.
Ok, ẹ jẹ́ ká gbọ́.
Èkínní ni pé ní ó lójú òbí nìsín tó lè tó jẹ mẹ́ta ká tó stand lọ́dọ̀ rẹ̀, dípò pé yóò wá fún ọmọ ní kìnìún ní àìpọ̀ ọ̀gá náà bá tún jẹ́ tó tún jẹ́ni tó lè mọ fún ní tọ́rọ́kọ́bọ̀, tó lè mọ fún ọmọ ní tọ́rọ́kọ́bọ̀. Torí ẹlòmíì tẹ́ bá ní kó wá kọ́ṣẹ́ nísìn, ẹlòmíì tẹ́ bá ní kó wá kọ́ṣẹ́ nísìn tí orí kankan jẹ kó tó kúrò nílé, tó bá tún débi iṣẹ́, tó bá tún rí kankan jẹ, ọkàn rẹ̀ ò ní dúró bí iṣẹ́.
Ẹ bá ń gbé máìkì yẹn sẹ́nu dáadáa.
Àmọ́ tóbi bá lè rí tọ́rọ́kọ́bọ̀ tó fún un lé pé tọ̀ wá síbi iṣẹ́, tá tún mọ́nítọ̀ ẹ̀ débi iṣẹ́, tọ̀gá náà tún wọ méjèèjì gbà tó bá débi iṣẹ́ lórí nǹkan jẹ, tó tá rẹ̀ balẹ̀ ńbẹ̀, tó tún lọlé tó rí nǹkan fún, ọkàn rẹ̀ balẹ̀ láti wá ńjọ́ kejì. Tí gọ́ọ̀mẹ̀ntì ní pé ní irú àwọn gọ́ọ̀mẹ̀ntì máa ṣe tẹ́lẹ̀ tó ṣe pé ní wọ́n á kó àwọn ọmọọṣẹ́ wá sórí ọ̀dọ̀ wa báyìí, wọ́n á máa san salary fún wọn. Àmọ́ tí wọ́n bá lè kọ́ ọmọọṣẹ́ wá, àwọn míì gan owó ò ní dọ́dọ̀ ọ̀gá mọ́, dípò pé ọmọọṣẹ́ gan máa rówó. Òmíì nínú kan sọ pé kí wọ́n fọ́ ọmọọṣẹ́ níbi 20,000, kó ṣe pé 5,000 ní ó dọ́dọ̀ ọ̀gá tó fọ́ ọmọọṣẹ́. Tó kọ́ sí problem nìyẹn.
Ó dáa. Bọ́rọ̀ yìí ṣe wá ń lọ báyìí, ẹ kí lẹ rò bí ó lè jẹ́ àtúnṣe sírú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Àtúnṣe tí mo mọ̀ pé ó lè wà ń bẹ̀ ni pé ní tí gọ́ọ̀mẹ̀ntì bá ń san salary fúnra àwọn ọmọọṣẹ́ pé tọ̀ lóṣù, ọmọọṣẹ́ tó bá ń kọ́ṣẹ́ o, kódà bó ṣe 20,000 lóṣù wọ́n máa fáwọn ọmọọṣẹ́, ọkàn wọn á tún balẹ̀ gbé ní àgbà táwọn tiẹ̀ ń kọ́ṣẹ́ lọ́wọ́, nǹkan báyìí tún àwọn rí ìrànlọ́wọ́. Àti pé láyé tá a wà nísìnyí gan-an, owó ti ga ju ojú àwọn ọmọ ṣe ti ga ju owó tó ń wọlé lọ. Wọ́n rówó bíi mílíọ̀nù lójúmọ́ rí kiri lójúmọ́, ibẹ̀ lọ́kàn wọn wà.
Ó dáa, lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín, kẹ́ dẹ̀ sọ ibi tí ṣọ́ọ̀bù yín wà àti nọ́mbà tán lè pè yín fún àwọn tó bá fẹ́ tún mọ́tò wọn ṣe nílùú Òṣogbo.
Èmi ni ẹnjìnìà Ọláyanjú Olúwaṣẹ́gun Múdàsírù, motor mechanic ní Àtáọ̀jà Estate, Òṣogbo. Nọ́mbà mi ni 08038699783.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá káàkiri àgbáláyé sà.
Orúkọ tèmi ni Ahmed Ọlálékan Ọlátọ́lá.
Kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe gangan?
Iṣẹ́ akun mọ́tò, kunlékun, everything, everything kúnkún painter.
Mo rí i pé ẹ̀yin ni ẹ̀ ń bó ara mọ́tò, àwọn ọmọọṣẹ́ ń kọ́?
Kò sọmọṣẹ́ mọ́.
Ah, kò sí ọmọọṣẹ́ mọ́.
Kò sọmọṣẹ́ mọ́.
Ok, kí lẹ̀yin rò bó fà á tí kò fi sọmọṣẹ́ nírú àkókò yìí mọ́?
Nǹkan tó fà náà pọ̀ ẹ̀ pé tí a máa ń kàn wò ni pé owó òjijì. So owó òjijì káwọn sá owó sá ni làwọn ń lé tó wọn rẹ̀ pé kó tó dowó, èèyàn náà ó gbìyànjú díẹ̀. So ọba gbìyànjú lówó tó dé, èso ní ó kọ́kọ́ síwájú kó tó.
Ṣùgbọ́n àwọn ọmọ ayé òde òní, wọn owó tán fẹ́ rí làwọn wà áfítà tí wọn.
Owó ni.
Ó dáa, bí ọ̀rọ̀ ìṣe wa ń lọ tí àwọn ọmọ ò kọ́ṣẹ́ mọ́ yìí, kí lẹ rò bí wàhálà wo ló máa fà láwùjọ tó bá dọjọ́ iwájú sà?
Wàhálà ńlá ni, torí gbogbo àwọn tá à ń ṣe náà fúngbà díẹ̀ náà ni. Tó ń gbà tí èèyàn bá rẹ̀ ní filé lọ́wọ́, àlọ́ àgùn tí ó máa ṣe lórí tẹni bá nídìí tí ó bá kun mọ́tò, kó máa gbé mọ́tò ẹ̀ jù sínú ilé tàbí ó máa lò bẹ́ẹ̀ lọ́nu. Nígbà tí ó wá sẹ́ni bọ̀dì tí ó ṣe, gbogbo àwọn náà dáná ẹ̀ ṣe náà fúngbà díẹ̀ náà ni. Nígbà bá ṣe débi àgbà ní ìta bá lè gbọ̀ngàn tá lè feel, tá a bá feel ní ìsìn àá body agbára rẹ̀ fi há ẹ̀ bí ẹ̀ body feel ẹ̀ lẹ́yìn body feel, agbára náà lẹ́ẹ̀tún fi fọ́ everything kó tó kọ́ gbogbo tá à ń ṣe yìí. Àwọn gbogbo tá à ń ṣe ní ìsìn ẹ̀sẹ̀ gbọ́dọ̀ ṣe agbára máa ń tẹ́wọ́ mọ́ ni. Nígbà tágbára ò bá gbé mọ́, everybody yóò fi lẹ̀lẹ̀.
Ó dáa, kí ni ìyànjú tẹ́ lè gba ìjọba àbí gbogbo àwọn èèyàn lórí ọ̀rọ̀ iṣẹ́ kíkọ́ pé iṣẹ́ yìí o, Ṣé kán máa kọ́ ni àbọ̀nà wo lẹ lè gbà la lè ìjọba lè gbà tàbí òbí láti lè jẹ́ kí iṣẹ́ kíkọ́ yìí kó di nǹkan ọ̀kúnkúndùn ní àwùjọ wa?
Gbogbo wa náà ni tábà ti rán ọmọ nílé ìwé, tọmọ bá ti ń dé, ká jẹ́ kó mọ mọ ibi tí ọmọ náà máa dé sí. Tó bá yẹ kó bá ti lọ láàárọ̀, tó bá ti ń dé, bóyá bí welder ni, bóyá fashion design ni, gbà tó bá tiẹ̀ wọ́ gan láti fi JS2, JS3, gbà tó bá parí SS3, yóò ti mọ̀. Ọmọ gẹ́ òjì dẹni tí ní tọrọkọ́bọ̀ níwọ̀n ni wàhálà ó wọ òbí lọ́rùn gbà tó mú bá fi sọ pé òun lọ àìsí. Ọlọ́run ti bá ṣe orílẹ̀-èdè wa náà ti dá nísìn. Tí wọ́n bá fẹ́ lọ painter, àìsísọ ó wà, mẹkáníkà ó wà, welder ó wà, fashion design ó wà láìsísọ. Ṣùgbọ́n ọmọ tí ò bá mọ láti ilẹ̀, tó bá lọ school, kò lè mọ kankan o.
Torí practical eléyìí.
Practical lélẹ̀. So theory nìkan ni ó mọ, kò ní lè gorí machine, kò ní lè tún nǹkan, kò ní lè bọ́dún fíkọ̀. So láì sí pé ọmọ kan gbọ́ ọmọ practical tó tẹ̀ tó lọ sáyẹn student, tó bá lọ sáyẹn student, yóò ṣẹ̀ṣẹ̀ wá ẹ̀pẹ̀ láti máa jẹ́ ó move forward. So and àwọn tí máa advise government ni pé wọ́n túbọ̀ gbàgbára wọ technical, wọ́n túbọ̀ gbàgbára wọ agbọ́nù pépà lẹ́yìn ìjọba tó lọ́n bá jẹ́ Tọ́lọ́ bá jẹ́ òṣèṣe, wọn láwọn máa fún àwọn school tó bá ń lọ technical ní 45,000.
Ẹ bá mi fi mic ẹ̀.
Tọ́lọ́ bá jẹ́ òṣèṣe, tó bá tún lè jù bẹ́ẹ̀ lọ, yóò jẹ́ ìwúrí fún wọn láì jẹ́ kí wọ́n máa continue lọ. So tó bá jáde, kò síbi tí wọ́n ti ń lè ṣiṣẹ́. So àwọn òbí náà, káwa náà múra láti jẹ́ pé ọmọ bá ti ń lọ school, ká mọ̀ kí ni yóò máa dé, tí bá ti ń dé, tí ó máa dé, tí ó máa lè ṣe. So àwọn ọ̀gá náà, tọmọ náà bá ti ń dé, ayé ìgbà kan ni mo ń sọ o, ayé ìgbà kan tó bá ti dé, oṣù 6 lọ́mọ mọ̀ra gúgúrú yóò máa rẹ̀ pa. Kò sí yẹn mọ́. Àfọ ọ̀gá tó bá fẹ́ ṣiṣẹ́ kú, tọmọ bá tètè mọṣẹ́, yóò rọ̀ ọ̀gá lọ́rùn. So láti ṣe báyìí, ṣe báyìí, kọ́ tó sọ pé kọ́ mo ṣe báyìí gan, mo ti bọ́ bẹ́ẹ̀, ọmọ mọ̀ sọ̀tún èmi látàná mo ti bẹ̀rẹ̀ mọ́tò ní ìsìn. Tó bá gbé mi àtẹnìkan ní ìṣó ṣe ká parí ẹ̀ lánàá látàná. So tó bá gbé mi àtẹnìkan, ó ṣe ká parí ẹ̀ lánàá. Tó ń gbà tó gàba ní kọ́mọlọ́mọ rẹ̀ wà kó mọ̀ra gúgúrú, àjẹpọ̀ ń fẹ́ fi ṣe para rẹ̀ ni. Ọmọ gbé tó ọmọ sí òun gbé ti wó gbálé. So gbogbo wa ni mo fún ní advice, àti gọ́ọ̀mẹ̀ntì o, àtòbí o, àtọ̀gá o, gbogbo ọjọ́ fọwọ́sọ orílẹ̀-èdè ò lè dáa lọ́jọ́ bá sọ́mọ tí ó kọ́sẹ́ mọ́. Ẹ̀wọ̀n ọmọ yahoo nìsín, owó òjijì, àwọn tí ń gbọ̀kadà ní wọ́n bá kán lápá tẹ́kẹ́tẹ́, òbí ò lè lówó tí ó fi Tó fi tọ́jú wọn.
tọ́jú wọn.
Ọ̀hán náà sì ní tẹ́ńkọ̀bọ̀ tí a bá ti ń ṣubú, tí a bá tú ara wọn ẹ̀ lé bá tẹ́ńkọ̀bọ̀. So kí wọ́n á ní àlọ́ àtàbọ̀ ọ̀kadà láti fi sọ di iṣẹ́ òòjọ́. So kò mú èrè tó dáa àbí ọjọ́ iwájú tó dáa bá orílẹ̀-èdè wa.
Ọ̀dà lẹ́ẹ̀kan sí, ẹ bá ń gbé microphone yẹn sẹ́nu, ẹ bá mi dárúkọ yín, kẹ́ sọ nọ́mbà yín, then àwọn tó bá fẹ́ gbé iṣẹ́ painting wá, kẹ́ sọ bí tẹ́ wà fún wọn.
Orúkọ mi ni Ahmed Ọlálékan Ọlátọ́lá. So a wà ní Áfíríkà ní Àtàjọ Estate, lẹ́yìn NECO office. Ẹ bá ti dé NECO office, ẹ̀yìn ẹ̀, ẹ bá ti lẹ́yìn béèrè àfa painter. So phone number mi ní 0 Òṣogbo 07068408391. Lẹ́ẹ̀kan sí, 07068408391, àfa painter, lẹ́yìn NECO office, Òṣogbo.
Ẹ ṣe púpọ̀. Ọ̀yà, ẹ bá mi dárúkọ ẹ fún gbogbo àwọn tó ń wò wá.
Sodiq ní orúkọ mi.
Sodiq. Ọ̀dà, a rí i pé nínú ọgbà yìí, àwọn ọmọọṣẹ́ ọ̀pọ̀ ń bẹ, àti pé láyé tá a wà yìí sìn, àwọn èèyàn ò kọ́ṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀.
Tó kí ni ìwọ rí tó fi jẹ́ pé ìwọ sì ń kọ́ṣẹ́ lọ́wọ́ ń tiẹ̀?
Ọ̀rọ̀ pé ní mi ò fẹ́ owó òjijì.
Bá mi sọ̀rọ̀ sókè, ó yá, kí lórí tó fi kọ́ṣẹ́?
Mi ò fẹ́ owó òjijì ni mi ò sì fẹ́ ṣe yahoo, mi ò sì fẹ́ sáré ju kádàrá mi lọ. So ló jẹ́ kí n sì wà ní ibi iṣẹ́ yìí torí ọjọ́ iwájú, torí ọjọ́ iwájú ló jẹ́ kí n wà nídìí iṣẹ́ yìí. Tòótọ́ náà, àwọn èèyàn, àwọn ọmọ tí ò kọ́ṣẹ́ mọ́, but tí èèyàn bá ti mọ ohun tí èèyàn ń ṣe, kò ní pé ní èèyàn ṣẹ̀ ń sáré kan lọ títí àbí èèyàn ṣẹ̀ ń disturb ara rẹ̀. So ohun tó jẹ́ kí mi wà nídìí iṣẹ́ yìí nísìnyí pé nítorí ọjọ́ ọ̀la tó bá padà yá, tí ò ní sí nǹkan mọ́, ní tí èèyàn mọ̀ pé ní yes, èèyàn mọ̀ rí ṣe. So nínú iṣẹ́ tí èèyàn bá fọwọ́ ẹni kọ́, kò lè tẹ̀yàn jẹ ju ohun tí èèyàn á mọ̀ ṣe, tí yóò mọ̀ fọwọ́ fa tí ó yẹ kí èèyàn fọwọ́ fà, tí yóò mọ̀ ṣe nǹkan tí ó yẹ kí èèyàn ṣe láti ó yẹ kí èèyàn ṣe. But iṣẹ́ tí èèyàn kọ́ tó bá dáyàn lójú, so wọ́n ní àtẹ́wọ́ èèyàn kì í tan níjẹ ni. So ó máa jẹ́ kí èèyàn níyì, so èèyàn ó lè gbéyàn débi gíga, ó sì lè fàyàn lọ sí ìlú èbó fi ṣe gbogbo nǹkan báwọn. But èèyàn tí èèyàn sáré pé ní jẹ́ ń wẹ ilé kí n fi lè lówó, jẹ́ ń wẹ ilé kí n fi lè lówó, Tó bá padà dọ́jọ́ ọ̀la náà, yóò padà kọ́ àbámọ̀ tó bá yá náà nígbà tí ó bá kọ́ṣẹ́, tó ń wẹ ọṣẹ lé, tó ń wọlé, tó ń ṣe yahoo, tó ń ṣe gbogbo ẹ̀. So tèmi.
Ó yá, bá mi wá sọ fún àwọn bíi ojú ẹgbẹ́ báyìí tí wọ́n kọ́ṣẹ́, bá mi gbà wọ́n lẹ́yìn ìyànjú.
Ìmọ̀ràn tèmi lè gbà wọ́n náà ni pé ní kọ́kọ́ iṣẹ́ nítorí ọjọ́ ọ̀la, torí gbogbo ẹni tán láwọn àwọn ń ṣe yahoo, àwọn ń ṣe kíní, tó bá padà yá, gbogbo ẹ̀ náà yóò padà di tọmọtọmọ wò pé náà Ọlọ́run sẹ́mi náà mo ti padà rí báyìí. Bọ̀ tó bá níṣẹ́ ọwọ́ lọ, kò sí bó ti fẹ́ jẹ́. Tó bá jáde pé náà mo ń lọ ibi iṣẹ́ láàárọ̀ yìí o, ni ó ṣàrí títẹ̀ náà mo wá sílé pé nítọ̀ bọ̀ yahoo, ó ń ṣe yahoo, ó mọ wẹsẹ̀, ó mọ ṣe, ó mọ ó ń ṣe kíní kan, ó ṣe òsì kí. Tó bá padà yá náà, owó tó ń wẹsẹ̀ mú, tó wẹsẹ̀ kíní, tó bá padà yá ó ṣe mọ́ nísìnyí báyìí, ẹni tó iṣẹ́ ọwọ́ gan-an ó lówó ju yahoo mi lọ gan ní táìmù tá a wà yìí. So àwọn bíi mate mi tí mo gbà mọ̀ràn ni pé nítọ̀ iṣẹ́ ọwọ́ ó dáa ju pé ní kí ẹ̀ mọ̀ ṣe yahoo lọ, kí ẹ̀ mọ̀ fọwọ́ fa tí ó yẹ kí èèyàn fà. But
Èmi ni Isiaka Mustapha.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe, sà?
Mẹkáníìkì.
Ẹ sà, ǹjẹ́ ẹ lè bá wa sọ ìdí bíi mẹ́ta tí àwọn ọmọ ò fi kọ́ṣẹ́ mọ́ láyé òde òní?
Ó pọ̀. Ọ̀nà tí wọ́n ń gbà owó tí wọ́n ń wò ni pé ọjọ́ ọ̀la, wọn ò wo ọjọ́ ọ̀la. Ọ̀la òjọ́ ni wọ́n ń sáré. Wọn ò sáré pé kíní yìí ó dọ̀la máwọn lọ́wọ́. Àwọn tí ń sì ń sáré yẹn, ní tí wọ́n padà dà lọ́la, àwọn gan ò mọ̀ ní tí ò dẹ̀ dáa ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n dúró láti kọ́ṣẹ́, àwọn gan wọ́n máa jèrè iṣẹ́ tí wọ́n ń kọ́ yìí. Wọ́n á jáde, wọ́n á lọ, wọ́n á bọ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó ṣe pé wọ́n ń wo pé n táwọn ń fẹ́ ni iṣẹ́ ọ̀la òjọ́ ni wọ́n ń fẹ́. Wọn ò fẹ́ pé káwọn ó dààmú, káwọn ó tiẹ̀ ṣe dé, káwọn ó làágùn, káwọn ó ṣiṣẹ́ owó yìí. Ohun tí wọ́n ń fẹ́ nìyẹn. Kò dẹ̀ lẹ́yìn, kò lẹ́yìn pàápàá. Gbogbo àwọn tí wọ́n ń fara tì ń sìn, á rí i pé bó bá pẹ́ bóyá ń sìn, ẹni tó níṣẹ́ ọwọ́ yẹn ló máa gbádùn. Torí gbogbo àwọn tí wọn ò kọ́ mọ́ ń sìn, wọ́n ń sá fúnṣẹ́ ni. Àwọn náà ó padà jìyà rẹ̀ náà ni. Torí àlọ́mọṣẹ́ mọ́, àdẹ̀rí wọn láti kọ́ṣẹ́, wọ́n ń sá fúnṣẹ́ ni. Ọlọ́run ó ṣàánú àwa tá a sì kù lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n à ń gbà wọ́n níyànjú kéèyàn ó kọ́ ló dáa. Tí wọ́n bá lè dúró láti kọ́, wọn ó padà jèrè rẹ̀. Ó la ọ̀já tí wọ́n ń sáré ká kò lè ràn wọ́n lọ́wọ́, kò dẹ̀ lè nígbẹ̀yìn rere fún wọn. Àtúbọ̀tán ló sì ṣe kíni ló jà jù. Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Ọ̀dà sà, ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ó ní ipa tí ìjọba lè kó láti rí i pé àwọn ọmọ padà sẹ́nu ìkọ́ṣẹ́?
Ní tí ìjọba lè ṣe wà, ṣùgbọ́n ọwọ́ ìjọba náà ni gbogbo ẹ̀ wà tí wọ́n bá lè ṣe o. Irú gbogbo àwọn ọmọ tí wọ́n ń kọ́ṣẹ́ yẹn, tí wọ́n bá lè fún ọ ní ìmọ̀ràn lórí pé ok, ẹni tó bá kọ́ṣẹ́ o, àwọn máa ṣe nǹkan báyìí fún un, either token amount wọ́n á máa fún wọn ni o, lóṣù ni o, then owó tí wọ́n máa fi jẹun, tí wọ́n máa fi mu, tí wọ́n bá ń rírú ẹ̀, ìjọba bá lè ṣerú ẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ bí oníṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan, wọ́n á rí i pé irú yẹn á tún padà, àwọn gbogbo àwọn èèyàn á lè dúró sẹ́nu iṣẹ́. Tó àwọn tí ó dúró dúró, àwọn tí ò sì ní dúró náà ò ní dúró, torí iwájú báyìí ni wọ́n ń wò, ẹni tó ti ga ni wọ́n ń wò, wọn ò wo báwọn gan ṣe máa ga fúnra ra wọn.
ga
So ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run ó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní kó gbà wá, kó ká rí àyípadà rere.
Àmín o. Ó dáa, pẹ̀lú bí àwọn ọmọ òṣè wá kọ́ṣẹ́ yẹn mọ́ yìí, kí lẹ rò bí ó máa dálẹ̀ lọ́jọ́ ọ̀la?
Ní tó máa dálẹ̀ pọ̀. Àwọn tí ò kọ́, èyí tó ń sáré pé ní tí mo fẹ́ dà ní tóun ò dẹ̀ rí dà, wọ́n á jalè. Èyí tí ò dẹ̀ jalè nínú wọn, ọ̀nà ẹ̀bùrú tí wọ́n ń gbà, èyí tó máa kángun sí wọn, tó máa kẹ́yìn wọn náà kì í dáa. Ọlọ́run kó ṣàánú, kó gbàdúrà gbogbo wa.
Àmín.
Àwọn téèyàn bá bí, kéèyàn ó dẹ̀ máa bí òun ṣe máa handle bí ó ṣe tọ́ náà nìyí. Ọlọ́run jẹ́ ká jèrè àwọn ọmọ wa o.
Àmín. Ó dáa, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti iṣẹ́ tẹ̀ ń ṣe, àti pé àwọn tó bá fẹ́ gbé mọ́tò wá sọ́dọ̀ yín láti tún ṣe, kẹ́ẹ̀dẹ́ sọ́bi tẹ́ wà.
Èmi ni Isiaka Mustapha. A wà ní Àtáọ̀jà ń bì lẹ́yìn NECO
Office.
NECO office. So gbogbo ẹni tó bá fẹ́ rí wa láti tún ọkọ̀ rẹ̀ ṣe, a bá ti dé ẹ̀yìn NECO office, kí wọ́n béèrè Isiaka Mustapha, a bá wọn ṣiṣẹ́ lórí ẹ̀, yóò dẹ̀ wá òkè, yóò dúró dáa náà wá dúró ti
Ó yá, ẹ bá pè nọ́mbà yín, èrò mọ́tò tẹ̀ ń ṣe àti nọ́mbà yín.
Àwọn Japanese motor náà ni là ń ṣe, bí kórópè ní, Toyota car ní, Datsun ní, gbogbo àwọn ọkọ̀ báwọn tó ṣàjẹ́ Japanese náà là ń ṣe.
Ó dáa, ẹ bá pè nọ́mbà yín.
Nọ́mbà mi ni 08109032416.
Tí wọ́n wò wá. Ok.